Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tó dojú ẹ̀ o. Trump tún blacklist Nàìjíríà o. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ tún súnmọ́ bí ó lágbára o, ó lágbára o. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ 3 yìí ni wọ́n ń sọ̀rọ̀ wípé wọ́n ń pa àwọn Christian Nàìjíríà. Trump ti sọ̀rọ̀ o, ṣùgbọ́n kí ló jẹ́ kí Trump sọ̀rọ̀? Àwa mọ̀ bóyá torí ẹ̀ ni àbí torí ẹ̀ kọ́. Ìròyìn kan jáde lónìí nípínlẹ̀ Kaduna níbi tí wọ́n ní àwọn bandit ti pa pásítọ̀ kan, tí wọ́n tún kó àwọn ọmọ ọ̀jọ́ bíi 20 tí wọ́n kó wọn wọnú igbó lọ. Bóyá òun ló wà fún ààbò nǹkan kò kàn tiẹ̀ wá yé mi, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ yékéyéké yẹ́yìn èèyàn wa. Torí ẹ̀, ẹ bá wa ṣí ẹ̀ fọ́nrán yìí kó kan àwọn èèyàn míì, kó kàn wọ́n náà lára, kí wọ́n lè mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, ó mọ̀ ló mọ̀ sọ̀rọ̀ lénìí. Kódà breaking news ó ti ń trend gidi báyìí ní gbogbo orí ẹ̀rọ ayélujára o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn ààrẹ Donald Trump, ó mọ̀ ló mọ̀ kọ nǹkan kan sórí ẹ̀rọ ayélujára rẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ó ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè pé àwọn ò lè máa wo wípé ogun táwọn Kìrìsìtẹ́nì ń fèsì Nàìjíríà bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ pa wọ́n run ni látàrí àwọn alájàngbìlà ẹ̀sìn, wípé tí wọ́n ń kojú pé ó lágbára o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wípé àwọn ò wá ní dúró káwọn ó máa wòran o, kí gbogbo irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀. Ó wá nítorí èyí o, àwọn ti sọ Nàìjíríà, bó ṣe lọ ìbò yẹn rèé o. Ó ní, "I am hereby making Nigeria a country of particular concern." Orílẹ̀-èdè tí ń kọni lóminú lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ wá máa gbọ́ ọ̀rọ̀ yẹn, ò wá tán síbẹ̀ o. Ó tún tẹ̀síwájú, ó ní bó bá di pé wọ́n wá ń pààyàn bí ẹni pẹran, pé irú eléyìí kò bọ́ sí ni. Trump bá tó tẹ̀síwájú náà rẹ̀ wípé kódà òun ti bá kan nínú àwọn congressman, ìyẹn Riley Moore, ó lóun ti bá sọ̀rọ̀. Bákan náà, òun tún ti bá chairman Tom Cole, òun ti bóun náà sọ̀rọ̀, àti House Appropriation Committee, pé kí wọ́n tètè wo ọ̀rọ̀ yìí, kí wọ́n tètè ṣiṣẹ́ lé lórí lóní kánmọ́kánmọ́, kí wọ́n sì wá padà wá bá òun, kí wọ́n wá ṣàlàyé fóun wípé orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ò ní dúró, àwọn ò sì ní máa wòran kí wọ́n máa pa àwọn èèyàn nípakúpa. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí wọ́n ní Nàìjíríà wípé genocide, wọ́n kàn ń pa àwọn Christian nípakúpa o. Kódà àwọn tí ìjọ Àgùdà Kátólíìkì, àwọn náà ti sọ̀rọ̀ pé kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan náà ń pa, oríṣiríṣi àwọn èèyàn làwọn náà ti sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣàdédé la rí Trump lónìí tó bọ́ ta o, tí ń kọ gbogbo ọ̀rọ̀ yìí o pé Nàìjíríà now, àwọn ti make Nàìjíríà a country of particular concern. Kọ́lọ́n kúkú kókó ayọ́ mẹ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbàgbé, lónìí ìròyìn kan jáde, ìròyìn yẹn jáde níbi tá a ti gbọ́ pé nípínlẹ̀ Kaduna pé àwọn bandits, wọ́n láwọn ọmọ ìjọ níbi tí wọ́n ti ń ṣèṣìn lọ́wọ́ ni wọ́n ti lọ kọlù wọ́n. Ìkọlù èyí tí wọ́n wá ṣe, tí wọ́n kọlù wọ́n yìí, wọ́n ní pásítọ̀ tó jẹ́ pásítọ̀ ọjọ́, wọ́n yìnbọn lù látẹ̀yìn. Kódà wọ́n níwájú lọ tágbà jáde, ẹ̀jẹ̀ sàn balabala. Wọ́n pa pásítọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n pa pásítọ̀ tán, wọ́n ní àwọn ọmọ ìjọ bíi 20 ni wọ́n tó kó wọnú igbó tí wọ́n tó ti ń béèrè ransom lọ́wọ́ àwọn èèyàn. Kódà àwọn pásítọ̀ ọjọ́ ọ̀hún, wọ́n ń ké sí gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n máa gbàdúrà fún àwọn ni o. Ṣọ́ọ̀ṣì yẹn gangan tí wọ́n ti ṣe àkọlù ní ìpínlẹ̀ Kaduna òun ni The United Church of Christ in Nigeria, ìyẹn UCCN. Ẹ o, pásítọ̀ ọjọ́ yẹn tí wọ́n porúkọ pásítọ̀ ní Reverend Yahaya Kambiasiya, ẹ ó ní wọ́n porúkọ pásítọ̀. Wọ́n ní àtẹ̀yìn ni wọ́n ti yìnbọn lù ú, tọ́ta jáde níwájú bàbá. Kódà wọ́n lójú ẹsẹ̀ ní bàbá ṣubú lulẹ̀ tí bàbá dágbére fáyé, tí wọ́n sì tún kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ. Wọ́n ní àwọn bíi 20 ni wọ́n kó wọnú igbó. Kódà Farin Dutse community ní Kauru Local Government, ìyẹn nípínlẹ̀ Kaduna, òun níṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ adarí ìjọ, wọ́n ní ṣẹlẹ̀ yìí ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ lágbègbè yẹn, pé lọ́dún 2024 pé ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ náà, tó yẹ pé àwọn èèyàn bíi 50, ìyẹn 50 ni wọ́n jí kó, tó jẹ́ pé kódà ẹni tó jẹ́ pásítọ̀ lára àwọn tí wọ́n jí kó ń gbà yẹn, wípé ọ̀dọ̀ àwọn ajínigbé yìí ló kú sí. Kódà wọ́n ní bí nǹkan bíi ẹlẹ́ẹ̀kejì sẹ́ẹ̀kẹta rèé tí wọ́n attack ìjọ yẹn látìgbà tá a ti wọnú ọdún 2025. Wọ́n wá ń gbọ́, wọ́n ń ké sí gbogbo aráàlú pé aráàlú, ẹ jọ̀ọ́, ẹ máa gbàdúrà fún wa. Kódà wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ti fi tó àwọn àjọ CAN, àwọn ti fi tó wọn létí, àwọn ti report ní police station. Wọ́n wá ń bẹ̀jọba pé ìjọba, ẹ dákun, ọ̀rọ̀ jínigbé yìí, Káwá mọ́ attack èèyàn. Ọ̀rọ̀ bandit, ẹ find solution sí i. Gbogbo àwọn èèyàn tí wọ́n kàn ń pa nípa àfọnáfọ́nsu lójoojúmọ́, ṣé kò tí ì sú ẹ̀yin ìjọba ni? Àwa mọ̀ bóyá irú news eléyìí tó ní Trump rí ló bá trigger Trump lẹ́nìí tó fi sọ wípé Nàìjíríà o, orílẹ̀-èdè tí ń kọni lóminú ni, lórí ọ̀rọ̀ wípé Trump fẹ̀sùn kàn orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ìpakúpa òun ni wọ́n ń pa wọ́n. Kọ́lọ́n kó kókó ayọ̀. Ẹ̀yin èèyàn, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, pẹ̀lú ìgbésẹ̀ tí ààrẹ Trump gbé yìí, ipa wo ló ní lórí orílẹ̀-èdè Nàìjíríà? Mo fẹ́ kẹ́yìn èèyàn máa comment ni o. Ipa wo ló ní lórí orílẹ̀-èdè Nàìjíríà? Torí tẹ́lẹ̀ mi rò pọ́n náà ti yọ wá kúrò ńbẹ̀ ni, ṣùgbọ́n Trump sì tún ti sọ̀rọ̀ ńsìn, ó lóun ti dá Nàìjíríà padà pé country of concern ní Nàìjíríà o, particular concern ni o. Bó ṣe sọ ọ́ bẹ̀ gbàgàdà gbàgàdà nìyẹn o. Ipa wo wá ní irú ọ̀rọ̀ pronouncement yìí, ipa wo ni ó ní lórí orílẹ̀-èdè Nàìjíríà? Kọ́lọ́n kó kókó wa yọ, kọ́lọ́n kókó wa yọ. Trump ti yarí o, ó ní Christian ni wọ́n ń pa. Àwọn kan sì sọ pé kì í ṣe Christian. Kódà ara wọn káǹgán tún sọ̀rọ̀, àjọ káà náà ní kì í ṣe Christian náà ń pa, pé bí wọ́n ṣe ń pa Mùsùlùmí ni wọ́n ń pa Christian. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.